Director mi, director mi, dúró díẹ̀. Àgbélébù ìwú ojú ń kọlẹ̀ gbẹ́. Sójà ọ̀rẹ́ mi, rọra díẹ̀. Èrè là ń ṣe, ẹ̀ má lù mí gidi. Nkọ̀lé dúró, ìlú ìpọ̀jù lọ. Kí wọ́n tó kàn mí mọ́ àgbélébù. Mo ti fẹ́ sá lọ. Ẹ̀gbọ́n tèmi, èyí kọjá àdéhùn mi. Ẹ jẹ́ kí ẹlòmíràn wá ṣe Jésù. Lónìí mo ti sáré lọ sílé mi. Bàbá dáríjì mi, máa padà lọ́dún tó ń bọ̀, ṣùgbọ́n lónìí.
Pẹ̀lú irú wa Bó o pọ́ ọmọ babaláwo ni ẹ́.
Ẹ̀gbọ́n, ìjọ ẹjọ. Ìjọba babaláwo mo ń ṣeré.
Yẹ tó ń parọ́.
Yẹ orí mi, orí mi. Ọjọ́ mi, ọjọ́ mi, ẹjọ́.
Tó fẹ́ gbọ́.
Bàbá.
Ọ̀kadà ẹ̀ àti gbẹ́sẹ̀
Ah, mo yọ̀ǹda, mo yọ̀ǹda, ẹ sọ mí lè yan. Ẹjọ́ mi, ìjọba babaláwo, ẹjọ́, ẹ ṣàánú mi.